Ará Àkúrẹ́ a máa ní mo fọ̀ ó fọ̀ o, Olódùmarè o, èmi náà fọ̀ wípé o ṣé o. Mo wá lanu orí kó sí mi lẹ́nu kó tó mo ní fún oore rẹ láyé mi bàbá, èmi fọ̀ wípé o ṣé fún oore rẹ láyé mi bàbá, èmi fọ̀ wò ó ṣe o. Olúwa Elédùmarè ọba mi ò ṣé o, Ọlọ́run ọba mi akọ́dá ayé, olùkàngùn òde ọ̀run, àjọsùn tí ń jẹ́ Olódùmarè. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, ìwọ ni ò jẹ́ kí January ayé yóò já mi sí sàárè tẹbí tará. Afẹ́fẹ́fẹ́ bá rì fẹ́, kò fẹ́ mi dàní láàrún aláyè tí mí hẹlẹhẹlẹ. Tayọ̀ tàlàáfíà mo fi wọnú Máàṣì, ibi kéré ó tóbi kò wọlé tọ̀ mí wá, mi ò sì rìnà kóbi. Ṣé ẹ wá rí April rì mí mọ́lẹ̀, June, July wọn ò jù mí dànù láàrún aláyè tí mí hẹlẹhẹlẹ. August ńkọ́ o, ọpẹ́ ńlá mo dá lọ́wọ́ Olúwa ọba táwọn olólùfẹ́ mi ò tí forget mi. Ṣé ẹ wá rí September, October, November, ire ní òmò bàsílẹ̀ dodo kó wá wa lọ́dúnkọ́dún, àní ire ní òmò bàsílẹ̀ dodo kó wá wa lọ́jọ́kọ́jọ́, mo ní ire ní òmò bàsílẹ̀ dodo kó wá wa ní gbogbo ìgbà. Ẹ ṣé, mo dúpẹ́ o. Àwa tá a sọdún èyí, a ó sẹ̀mí ìsílọ́lọ́ Olúwa ọba lọ́lá Ọlọ́run ọba mi òkè.